Òde ayé.
Ẹyẹ ń jẹ.
Wo, àwọn ọmọ olùsí ló máa ń fẹsẹ̀ jà sórí olówó, owó làwọn máa fi ń náyàn.
No, sọ fún mi sórí ẹ pé ṣá.
Kí lè lè lórí mi?
Kò sí nǹkan tó ń jẹ́ àbíkú náà.
Ẹni tó máa kú tèmi tó là kọ́ ló má jẹ́ ká bá ronú jà.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló dé?
Tó bá rò wípé o máa dá èmi ẹwà tó mi ẹlẹ́gbẹ́ méjì, wo àwọn ayé wọn máa fi ẹ́.
Ẹ tẹ̀mí sí wa lára níbẹ̀ yẹn, ẹ tẹ̀lé dúró ṣe sọ́ọ̀rì. Ẹ máa ṣe bí polówó yóò ju Ọlọ́run lọ. Ẹ tẹ̀mí sí ọ̀la kọ́mọ́ sọ́ọ̀rì, ẹ lè dúró sọ. Òun kọ́ ni wọ́n tẹ̀yìn kọ́ ló ti takú yìí. Orí mi ló jà fún mi.
Sórí ẹ̀yin tẹ́ bá ti kúrú báyìí, ó dà ń pé ọpọlọ yìí máa ń kúrú.
Ṣọmọ ni àbágbólódà.
Wọ́n máa pè yín pé ẹnìkan tó súnmọ́ yín bí iṣan ọrùn ó wà nínú problem. Ẹ gbúdọ̀ ràn lọ́wọ́ o. Ẹ tẹ́ gbúdọ̀ fún lówó débi pé ẹ máa débẹ̀ láti yọjú sí i.
So mo fẹ́ lọ yọjú sí ọ̀rẹ́ mi kan tó jẹ mí ní ₦62 million. Mo ti lost purse mi nsìn, mo kàn need help yìí, mo need owó tí mo lè fi gbé cab, owó tó bá tick díẹ̀. That's all I need. God bless you. God bless you. Arabapapapa, arapapapapa, arapapapapa. ₦1,000 fún mi, owó 2 litre for me. This is, come on, ẹ tiẹ̀ tún gbà lọ́wọ́ mi padà.
Yes.
Ẹ máa ti sọ fún mi pé ẹ lówó lọ́pẹ́ yìí náà manage nínú tálákà ò kí ń tọrọ owó lọ́wọ́ tálíkà man.